Ẹ̀yà àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan síbẹ̀ lórí pé ojú ọ̀nà tá a wà yìí, wọ́n lòun ló ní kánjí ju ojú ọ̀nà kéwú, ọ̀hún rẹ̀ òun ló lágbàá jù.
Ọlọ́run púpọ̀, ọ̀hún kéwú lágbára púpọ̀. Kọ́dà jẹ́ ń sọ fún ọ, kọ́dà ọmọ kéwú tó ṣe àfa rẹ̀ tó padà ní ó túbá, tó padà túbá, tòun ti bẹ́ẹ̀ yọ lámì díẹ̀. Kò sí ọgbọ́n tó fẹ́ dá tí òfin lámì díẹ̀. Wọ́n má sí rárá ni, kò bá ti sẹ̀ rárá ni.
Tó bá ti kan àfa jù.
Wọ́n bá ti kan àfa jù. Ọgbọ́ Sheikh al-Allamatu ad-Dakhili, àfa kan ní jẹ́ bẹ́ẹ̀, al-Allama ad-Dakhili, ó sọ ọ̀rọ̀ kan, ó ní man ta'adha, ó ní man ta'adha ustadhuhu. Ọgbọ́, man ta'adha ustazuhu, ta'azza ustazuhu látara ẹ̀. Ẹni tí àfa rẹ̀ bá banú jẹ́, ta'azza alayhi ustadu, àfa rẹ̀ rí ìnira látara rẹ̀, ìnira wa mú àfa rẹ̀, ó wá já sí pé lórí ọ̀rọ̀ ẹ̀ àbí lórí ìwà rẹ̀ tó wù fún àfa rẹ̀ àbí látọ̀dọ̀ rẹ̀ nìnira ti bá àfa, àfa ń kíbò sí ìnira, òun ló wá kọ́ sí ìnira, àbí àfa ń kíbò sí wípé ọmọ kéwù yìí mi yọ mọ̀ mí láàfa ń fa bùkú kàn mí, ara wọn ní àfa èyí náà ìnira náà ni. Tó bá rí bẹ́ẹ̀, ọgbọ́, ó ní yuhramu barakatal ilm, alibarika mímọ́ aha kú ahana rẹ̀ fún, wala yantafi'u bihi illa qalilan, ìmọ̀ yẹn ò ní sànfàní fún àfi díẹ̀. Tírẹ́sìsì náà lẹ́kàn rí wípé àfa lòun náà sá, àmọ́ ayọ̀ tí ń jẹ́ mímọ̀ lára rẹ̀ bó láti yọ. Wọ́n lè máa pè láàfa, àwọn aláìmọ̀ kan lókùn tí wọ́n máa pè láàfa. Tó bá ti dáwùjọ àwọn àfa gan tí wọ́n bá gbé ọ̀rọ̀ fún un pé ó sọ̀rọ̀, àwọn aláàfọ̀ ìmọ̀ yẹn mú ni pé ah, lẹ́lẹ́yìn à ń wí sáàfà sì lè yí báyìí, ẹ bẹ́ẹ̀ sì láàfà ni, kí ni à ń ké yìí, kí ni à ń wí yìí, ah, ṣé kéwú náà nìyí? Bọ́bá fẹ́ wọ́ ọlọ́kẹ́ ọlọ́run ni ẹjọ́ wọn sálẹ̀, bọ́bá fẹ́ wọ́ wọn sálẹ̀ ọlọ́run ni ẹrú fa rẹ̀. Àwọn àfọwà ni ah, ayọ̀ǹda yín.
Àwọn fáǹsì lókùn tó máa gbọ́.
Yọ wá ká àwọn aláìmọ̀kan nìkan ni wọ́n wá pè láfa. Aláìmọ̀kan wà wípé kọ́dà bí ọmọ akéṣẹ́ àsóhun làfà wa, yọ wá ká aláìmọ̀kan nìkan, kò ní já àfà fún ní mímọ́, yọ máa já àfà fáwọn aláìmọ̀kan. Yuhramu barakatal ilm, ayọ̀ àlùbáríkà màkú lára rẹ̀, wala yantafi'u bihi illa qalila. Ẹnu díẹ̀ tí ó kà máa ṣàǹfààní pé àwọn aláìmọ̀kan ni wọ́n kà máa pè láfa ńgbà táwọn òsì mọ̀kan tẹ́lẹ̀, wọ́n pè láfa. Ọ̀kan nù, ọmọ kéwú gbọ́dọ̀ mọ́.
Ọmọ kéwú
À ń tìrìtì ọmọ kéwú, àwọn tá a jọ ọmọ kéwú kan àfẹ́.
Àfa rẹ̀.
Al-Allamatu ad-Dakhili òun lọ sọ̀rọ̀ ni. Kátó wá sọ eléyìí tí Azarnuji tó ní Ta'lim Muta'allim, Sheikh Zarnuji, òun náà pé ilam ó ń lọ lè mà
Anna talibal ilmi
wípé ẹni ẹ lọ wo Ta'lim Muta'allim, ẹ lọ lè mà wípé ẹni tí ń wá mímọ̀ tọ́jọ́ máa kéwú kò lè rí nǹkan pè ní mùdùmùdùn mímọ̀ gan-an,
la yanalu al-ilma wala yantafi'u bihi
kò sí ìmọ̀ òsì lé kò lè ṣàǹfààní pẹ̀lú mímọ̀
illa bi ta'zimi al-ilmi wa ahlihi.
Àkọ́kọ́ ni pé ọkọ̀ ọgbọ́dọ̀ kọ́kọ́ gbé mímọ̀ tóbi ná, ọkọ̀ gbé ìmọ̀ tó kéwù, kéwù yẹn gbọ́dọ̀ tóbi lọ́dọ̀ rẹ̀. Tí kéwù bá dẹ̀ ti tóbi lọ́dọ̀ yẹn, ẹni ọkọ yẹn ló tóbi o. Gbogbo ẹni tẹ́ bá rí tí ìpín àfa rẹ̀ tí ọmọ àfa rẹ̀ láàfa, ìmọ̀ tó kéwù ò tóbi ni. Tí màá yẹn bá tóbi, ọgbọ́dọ̀ mọ bí ó ti bù. Kéwù ò ní pọ̀ kó tóbi bí irú àwọn pòfẹ́sọ̀ Bákí tí ó gba ah, ṣé Ádámù lọ sọ mí dàbí mo ti dà yìí? Wọ́n ti ní mímọ̀ tó wọ́n gbà pé ṣé Ádámù lọ sọ àwọn dàbẹ́.
Ìmọ̀ tí wọ́n ní kọjá ìyẹn ṣe kéwú.
Ìmọ̀ àwọn akọjá àwọn kéwù lẹ́lẹ̀ ọkọjá bẹ́ẹ̀. So ìmọ̀ ò ní sàǹfààní fẹ́ni tí ó bá gbé àfa rẹ̀ tóbi àbí tí ò gbé wà áhàlì yìí ara alẹ́ àfa rẹ̀. Ó gbọ́dọ̀ tóbi. Ó gbọ́dọ̀ gbá àfa àtọkọ àfa, ó gbọ́dọ̀ mọ àfa rẹ̀ láàfa.
Wa tawqirihi.
Ó gbọ́dọ̀ gbé pọ́n.
Faqad qila.
Àwọn kan wípé mà wá sọ̀lá man wá sọ̀lá bil hurma, má wà sọ́là man wà sọ́là, ẹni ó kéwú tọ́ a bọ́ sáwùjọ àgbáyé, wọ́n pè ńlẹ̀ Lárúbáwá ní kọ́nfúrẹ́nsì ni, àbí wọ́n pè láwùjọ àwọn parabisọ̀, ọwọ́ standi, ọwọ́ lo mímọ̀ tí ó sì gba pòfẹ́sọ̀, gbogbo wọn wá hélì rẹ̀ pé á eléyìí pọ̀, ẹni tó fi rí i ṣe.
Illa bil hurma.
Ó gbé ọlá fàáfàá rẹ̀ ni.
Wa ma saqata man saqata.
Ẹnìkan ọ̀ wá ní jábọ́ kó disgrace mímọ̀.
Illa bitarkil hurma.
Á wọ síbi wípé bóyá àfa rẹ̀, bóyá kò rí ìdùnnú lára àfa rẹ̀ àbí kò rí ìyọnú àfa ẹ̀.
Ayé.
Bọ́ bá ti wù kí ó kó òun máa kéwú tó, á gbà kéwú lẹ́nu rẹ̀. Àníjó rí wí mọ́, bí bá ń wí kò ní bọ́ sí i.
Wọ́n bẹ́ pé kò ní dáhùn, bó pé ó ká kò ní rí wí, àtà kọ́dà bẹ́ẹ̀ kọ́ fún kò ní rí ká. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi. Ó lè má jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́ bẹ́ẹ̀ lẹ́lómi èké ńlẹ̀ kéwú. Ó lè ti ní lánàá tẹ́lẹ̀, Ọlọ́run padà gbà lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar.
Kò sí ntọ́lọ́run ò lè ṣe.
أي حرمة الخلق والأدب.
Ẹ èyí ò dúró mbẹ́, wájẹ́ ń gba aláyà kálíbà parí ẹ̀.